Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 12 oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan mà ti bẹ̀rẹ̀ sí nàka àléébù báyìí wípé ìjọba ààrẹ Muhammadu Buhari gan ló burú jáì jùlọ nílẹ̀ yìí o. Gómìnà ìpínlẹ̀ Plateau ìyẹn Simon Lalong mà ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ báyìí fáwọn òṣìṣẹ́ láti má ṣe gùn lé ìyanṣẹ́lódì o. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti rọ́wọ́ tó àwọn ajínigbé léyìí tó tó bíi 81 níye pẹ̀lú parí aáwọ̀ léyìí tó wà láàrin àwọn àgbẹ̀ tòun ti Fúlàní darandaran bíi 63 níye. Wàhálà bẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Abakaliki báyìí lẹ́yìn ìgbà táwọn agbébọn ya wọ agbègbè náà. Nínú ìròyìn amúlùúdùn, òǹṣèré orí ìtàgé kan ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà lòun máa ń ráwọn èèyàn abàmì kan bẹ́ẹ̀ tí wọ́n ń di eku tòun ti ewúrẹ́ láti máa gé òun jẹ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, adarí ológun tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Guinea mà ti ń jẹ́ kó di mímọ̀ pé òun ò lọ́wọ́ sí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ṣe gbẹ́mìí mì lọ́dún 2009 nílẹ̀ náà o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles lórílẹ̀‐èdè wa Nàìjíríà kan mà ti ń tú àṣírí síta báyìí wípé àwọn akọ́nimọ̀ọ́gbá lẹ́yìn tí ó jẹ́ ti Super Eagles náà ló jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ takora wọn. Ẹ má gbàgbé láti pé ẹ tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ńkọ́ ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìjọba ààrẹ Muhammadu Buhari ní ìjọba léyìí tí ó burú jáì jù lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹgbẹ́ náà léyìí tó wà lápá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló fọ̀rọ̀ náà léde ní ìgbà tó ń sọ̀rọ̀ ní àná lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò òmìnira nílẹ̀ yìí o. Wọ́n pe ẹgbẹ́ náà ló tún jẹ́ kó di mímọ̀ wípé ìjọba ààrẹ Muhammadu Buhari nìkan ní ìjọba léyìí tó fáwọn èèyàn ní ìgbádùn láti ṣe ìjọba òmìnira dáadáa. Wọ́n tẹ̀wájú bákan náà nínú eléyìí tí wọ́n fi léde pé láti ọdún 1999 léyìí tí ìjọba àwarawa ti padà gba ìjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló jẹ́ pé ìjọba ààrẹ Muhammadu Buhari nìkan ni wọ́n gẹ́gẹ́ bí ìjọba àwarawa léyìí tó burú púpọ̀ púpọ̀ o. Wọ́n tẹ̀wájú pé láti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní ìjọba Muhammadu Buhari ti padà fi ìdí rẹmi. Bákan náà wọ́n tún mẹ́nuba ohun tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí pé kíní ọ̀hún kò ṣe ohun tó lè tẹ́nikẹ́ni tó lè fi ìdí ìgò kọ́ ó lórí ọ̀rọ̀ náà. Wọ́n tẹ̀wájú bákan náà wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé nílẹ̀ yìí ló tún padà forí ṣọpọ́n. Bákan náà o, wọ́n ní ohun ẹ̀yà kan ṣoṣo léyìí táwọn lè nàka sí pé ó jẹ́ ohun ìdàgbàsókè lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ní ṣe pẹ̀lú ìlera ààrẹ Muhammadu Buhari léyìí tó ti padà lọ sókè dáadáa tí ààrẹ sì ti ń yá dáadáa látàrí owó orílẹ̀‐èdè Nàìjíríà léyìí tó ń ná o. Wọ́n ti wájú pé owó ìyókù léyìí tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, ètò ọrọ̀ ajé àti ètò tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí lẹ́gbẹ́ kí gbogbo kìíní ọ̀hún ló ti padà forí ṣọpọ́n pátápátá o. Wọ́n tún wá tẹ̀wájú bákan náà wípé ìwà ìjẹbánu ló tún wá ń padà ń pọ̀ lápọ̀jù lórílẹ̀‐èdè Nàìjíríà o. Gómìnà ìpínlẹ̀ Plateau ìyẹn Simon Lalong mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ó pọn dandan fún àwọn tó jẹ́ òṣìṣẹ́ ní ìpínlẹ̀ rẹ̀ láti tètè fawọ́ bíbọ́ta ṣe ìfẹ̀hónúhàn tó ti ìyanṣẹ́lódì sẹ́yìn báyìí o. Gómìnà náà ló sọ̀rọ̀ náà jáde fún ẹgbẹ́ kan léyìí tí a mọ̀ sí Joint National Public Service Negotiating Council léyìí tó yẹ pé ó ní ṣe pẹ̀lú táwọn òṣìṣẹ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn òṣìṣẹ́ náà lọ́kọ́ jẹ́ kó di mímọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí wípé àwọn yóò jókòó sílé fún di ọdún 5 gbáko láti tètè fa ìjọba ìpínlẹ̀ náà létí kí wọ́n lè tètè mọ̀ wípé owó oṣù fáwọn òṣìṣẹ́ ló ṣe pàtàkì púpọ̀ púpọ̀ o. Wọ́n pe ẹgbẹ́ náà Láti kan jẹ́ kó di mímọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí pé ìjọba ìpínlẹ̀ náà ló pé owó lè tẹ́ kó jẹ́ owó oṣù wọn lọ́kàn san ló ní ségesège. Kódà wọ́n tún wá tẹ̀wájú náà léyìí tí wọ́n wá padà fi ń léde báyìí láti ẹnu tí ń ṣe Sunday Ayat léyìí tó jẹ́ olórí òṣìṣẹ́ fún ìjọba ìpínlẹ̀ Plateau náà wípé àwọn ṣetán láti pé àwọn bẹ̀rẹ̀ sí ní san owó léyìí tí àwọn jẹ òṣìṣẹ́ náà o. Wọ́n pé kódà àwọn yóò rí pé àwọn jókòó láti gbogbo owó oṣù léyìí tí àwọn ti jẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí làwọn bẹ̀rẹ̀ sí ní san o. Wọ́n pé ó pọn dandan báyìí káwọn òṣìṣẹ́ náà wá mọ̀ wípé kó má ṣe bọ́ta ṣe ìfẹ̀hónúhàn kankan tàbí jókòó sílé láti pé wọn ò ṣiṣẹ́ o. Wọ́n pé ìjọba náà làwọn ṣetán láti pé àwọn bẹ̀rẹ̀ sí ní wo kíní ọ̀hún lẹ́sẹ̀kẹsẹ̀ kí owó kó lè tẹ àwọn òṣìṣẹ́ náà lọ́wọ́ o. Ikọ̀ Àmọ̀tẹ́kùn tí ìpínlẹ̀ Èkìtì ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ó kéré jù àwọn ajínigbé léyìí tó tó bíi 81 níye lọ́wọ́ àwọn ti tẹ̀ báyìí o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ikọ̀ Àmọ̀tẹ́kùn náà ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Joe Kọ́mọláfẹ́, ló ń padà wá ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lọ́jọ́ Sátidé wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn léyìí tó ń bẹ lápá gúúsù ìwọ̀ oòrùn nílẹ̀ yìí làwọn ti ṣẹ́ púpọ̀ púpọ̀, tí àwọn sì ti rí pé àwọn ti fọwọ́ òfin mọ́pọ̀lọpọ̀ àwọn ajínigbé léyìí tó ń jìyàn gbé ní ìpínlẹ̀ Èkìtì o. Wọ́n sọ̀rọ̀ náà jáde fún àwọn tó jẹ́ akọ̀ròyìn ní ìpínlẹ̀ náà ní ìgbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò pátápátá o. Kọ́mọláfẹ́ tún tẹ̀wájú báyìí pé láti ìgbà tí òun ti wà nípò gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún àjọ Àmọ̀tẹ́kùn làwọn ráwọ́ tó àwọn ajínigbé lè tó bí 81 níye tí àwọn sì ti kó gbogbo wọn lé àwọn ọlọ́pàá bákan náà lọ́wọ́ o. Wọ́n pé bákan náà sì tún rèé, àwọn rí pé àwọn parí aáwọ̀ léyìí tó wà láàrin àwọn àgbẹ̀ tó ń tàwọn Fúlàní darandaran kan léyìí tó ń sábà ń wáyé lágbègbè náà o. Ó tẹ̀wájú bákan náà gbogbo àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ léyìí tó jẹ́ ti ilẹ̀ Yorùbá pátápátá ló jẹ́ pé àwọn rí pé ètò ààbò wà ń bẹ̀ láìsí wàhálà tàbí kọnùkọ́ rárá o. Ó pé láti ìgbà tẹ́ pé àwọn ti wà ní apá gúúsù ìwọ̀ oòrùn nílẹ̀ yìí ló jẹ́ pé gbogbo àwọn ìwà burúkú léyìí tí àwọn kan wù ló ti padà tọwọ́ rẹ̀ bọ̀rẹ̀ báyìí o. Ó pé láti orí ìwà olè jíjà, ìwà tó ní ṣe pẹ̀lú bíbá àwọn èèyàn ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tí ò tọ́, títa àwọn èèyàn tó ń ti àwọn ìwà ọ̀daràn míì pátápátá ló ti padà tẹnubẹ́po ní ilẹ̀ yìí o. Wàhálà bẹ́lẹ̀ báyìí ní ìlú Abakaliki lẹ́yìn ìgbà táwọn agbébọn ya wọ ìpínlẹ̀ Ebonyi bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò níbẹ̀ o. A gbọ́ báyìí pé wàhálà ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ebonyi lẹ́yìn ìgbà tí àwọn kan ṣàdédé bẹ̀rẹ̀ sí ní yìnbọn síbẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé tí ó ń tajà tó sì ń rà níbẹ̀ ló ti padà ti ṣọ́ọ̀bù pa báyìí gba ọ̀nà lílọ. Ròyìn ṣàlàyé tẹ̀wájú pọ̀pọ̀lọpọ̀ léyìí tó yẹ pé wọn ò ti rí ibi gbà ló padà forí lé ilé ìwòsàn tàbáwọn bòmíì léyìí tó súnmọ́ wọn láti tètè forí pamọ́ sí. Wọn pé kódà ẹlòmíì ló jẹ́ wípé wọ́n padà lọ sílé ìtura láti lọ́ọ́ máa rìn gbé ńbẹ̀ látàrí wàhálà léyìí tó wà lágbègbè náà o. Wọ́n pé àwọn agbébọn náà ló ṣàdédé lọ sí ọjà kan tí a mọ̀ sí Aha Market léyìí tó ń bẹ ní ìlú Abakaliki ní ìpínlẹ̀ náà o. Wọ́n pé àwọn tí láàwí náà ló jẹ́ wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò níbẹ̀ níbi tí wọ́n ti padà bà apá abìkan jẹ́ nínú ọjà náà o. Àwọn ará ìlú léyìí tó wà níbẹ̀ ló ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn àti láàwí náà ló bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò tó ti padà fa wàhálà lágbègbè náà o. Wọ́n pé àwọn ọlọ́pàá léyìí tó wà lẹ́nu iṣẹ́ ní ojú títì ní àkókò tí àwọn àti láàwí náà bẹ̀rẹ̀ sí ní yìnbọn ló ṣàdédé pààrọ̀ aṣọ wọn tó sì sá kúrò lẹ́nu iṣẹ́. Ròyìn tún tẹ̀wájú bákan náà wípé níṣe ni àwọn tó wà ní ìlú náà tí wọ́n tàwọn tó wà lójú náà ló padà bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo lẹ́yìn ìgbà tó gbọ́ ìbọn léyìí tó ń dún lákọlákọ lágbègbè náà. Nínú ìròyìn míì, arákùnrin kan ti ṣàdédé dá ọkọ̀ VIO kan dúró báyìí látàrí bí àwọn òṣìṣẹ́ náà ti ṣe kọ̀ láti lo bẹ́líìtì léyìí tí yóò mú wọn jókòó dáadáa nínú ọkọ̀ o. Arákùnrin náà ní léyìí tí a rí nínú fọ́nrán kan léyìí tó ṣàdédé léde lẹ́nu ijọ́ mẹ́ta yìí ló bẹ̀rẹ̀ sí ní nàka àléébù sí àwọn òṣìṣẹ́ VIO náà látàrí bí wọ́n ti ṣe kọ̀ láti tẹ̀lé òfin o. Ó bẹ̀rẹ̀ sí ní wí fún wọn wípé níṣe ni wọ́n kọ̀ láti tẹ̀lé òfin, àmọ́ máa ń bẹ̀rẹ̀ sí ní fọwọ́ òfin máwọn ọmọ Nàìjíríà látàrí ìwà léyìí táwọn náà wù yìí o. Ó pé báyìí ó pọn dandan kí òun náà wá fọwọ́ òfin mú wọn, àmọ́ kò sóhun tóun lè ṣe fún. Nínú ìròyìn amúlùúdùn, Ẹnìkan léyìí tó jẹ́ òṣèré orí ìtàgé kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà nílẹ̀ Yorùbá tí a mọ̀ sí Adéwálé Alẹ́bíoṣù ló ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé bí òun ti ṣe ń ṣe gẹ́gẹ́ bí babaláwo lórí eré orí ìtàgé ló ti ń padà ń fa wàhálà tòun tún lọ́gbọ́lọ́gbọ́ fóun báyìí o. Ìròyìn náà ló tẹ̀wájú ṣàlàyé báyìí wípé ẹni tí ó jẹ́ òṣèré orí ìtàgé náà ló pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tóun bá ń pọ̀fọ̀ lórí eré lẹ́yìn tí òun bá ń ṣe lórí orí ìtàgé náà lẹ́gbẹ́ ó ń padà wá ń di wàhálà sí òun lọ́rùn o. Ó pé ní ìgbà míì tóun bá sùn lọ́wọ́ alẹ́ lòun yóò ṣàdédé rí àwọn nǹkan abàmì lẹ́yìn tí yóò padà di ewúrẹ́ tí wọn yóò sì bẹ̀rẹ̀ sí ní máa bò òun jẹ lọ́nà tí ò tọ́ o. Ó pé àwọn nǹkan báyìí ló ṣe àfihàn wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀fọ̀ tó ń ti ògìdì lẹ́yìn tó ń pa yìí ló lágbára tó sì pọ̀ lápọ̀jù. Ó tẹ̀wájú bákan náà wípé gbogbo àwọn lẹ́yìn tó bá jẹ́ òṣèré orí ìtàgé lẹ́yìn tí wọ́n sì ń bọ̀ lẹ́yìn kí wọ́n ṣọ́ra fáwọn ègèdè tó ń ti àwọn ọ̀fọ̀ lẹ́yìn tí wọ́n yóò máa pèrò. Alẹ́bíoṣù náà ló wá ń jẹ́ kó di mímọ̀ pé wàhálà lẹ́yìn tó ń kojú lòun ò lè mẹ́nubà tán pátápátá o. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ ológun tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Guinea ìyẹn Moussa Dadis Camara ló ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé òun ò mọ̀ kankan nípa ikú lẹ́yìn tó pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lọ́dún 2009 lórílẹ̀‐èdè náà o. Àgbọ́ wípé Camara tóun ti àwọn bíi 10 míì lẹ́yìn tó yẹ kí wọ́n jọ jẹ́ òṣìṣẹ́ ológun nígbà náà tóun sì jẹ́ ààrẹ ológun ló jẹ́ pé wọ́n ti padà gbére ilé ẹjọ́ báyìí látàrí ikú lẹ́yìn tó pa àwọn èèyàn lẹ́yìn tó pọ̀ lápọ̀jù. Wọ́n pé ikú ọ̀hún ló pa àwọn èèyàn tó tó bíi 196 níye. Àgbọ́ bákan náà wípé àwọn obìnrin tó pọ̀ lápọ̀jù láàrin àwọn ìṣẹ̀lẹ̀ yìí ló padà ń jẹ́ kí ilé ẹjọ́ kan lẹ́yìn tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ padà pé ẹni tí ń ṣe Kamara náà láti wá sọ̀rọ̀ lórí ẹjọ́ náà o. Wọ́n pé ẹni tí ń ṣe ààrẹ tẹ́lẹ̀ rí náà tí ológun ló ń padà ń jẹ́ kó mímọ̀ fún ilé ẹjọ́ náà wípé ọwọ́ òun ò sí nínú gbogbo wàhálà náà o. Wọ́n pé àwọn yòókù lẹ́yìn tọ́wọ́ padà wá bà táwọn náà tún wá ń jẹ́wọ́ lẹ́pẹ́ àwọn náà ti wà nílé ẹjọ́ láti wí tẹnu tiwọn. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan léyìí tí ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ ti Super Eagles lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà sọ ìdí báyìí léyìí tí ikọ̀ Super Eagles ò fi pegedé láti rí pé wọ́n gbá bọ́ọ̀lù ti FIFA tilẹ̀ àgbáyé o. Àgbọ́ báyìí pé agbábọ́ọ̀lù náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ ti Super Eagles náà ló jẹ́ wípé wọ́n máa ń ṣiṣẹ́ takora wọn. Ó pé ọ̀pọ̀lọpọ̀ ni wọn ò fẹ́ràn ara wọn, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àṣẹ léyìí tó yẹ pé kíní ọ̀hún yóò ṣe àkóbá fún àwọn ló máa ń pa fún àwọn lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ó pé ní ìgbà míì tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní máa kọ́ àwọn ní bọ́ọ̀lù gbígbá tàbí ṣe ìgbáradì fún wọn, ó ní ọ̀tọ̀ lóhun tó máa sọ, ọ̀tọ̀ sì rèé lóhun tí àwọn yóò tún lọ máa ṣe lórí pápá. Agbábọ́ọ̀lù náà léyìí tí wọ́n padà forúkọ rẹ̀ léde ló ń jẹ́ kó di mímọ̀ pé èyí gan ló padà ṣe àkóbá fún àwọn ní ìgbà táwọn ń wàákò pẹ̀lú ti Ghana nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ léyìí tí àwọn gbá kẹ́yìn o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ńkọ́ ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ló burú jáì jù lórílẹ̀‐èdè Nàìjíríà o. Gómìnà ìpínlẹ̀ Plateau ìyẹn Simon Lalong mà ti ń jẹ́ kó di mímọ̀ bẹ àwọn òṣìṣẹ́ báyìí láti padà sẹ́nu iṣẹ́ kí wọ́n má sì bọ́ta ṣe ìfẹ̀hónúhàn yanṣẹ́lódì o. Àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí ní ìpínlẹ̀ Èkìtì pé wọ́n ti padà tẹ àwọn ajínigbé léyìí tó tó bíi 89 níye. Bẹ́ẹ̀ àwọn ti parí aáwọ̀ láàrin àwọn àgbẹ̀ tóun ti àwọn Fúlàní darandaran léyìí tó tó bíi 63 níye. Nínú ìròyìn amúlùúdùn àmúwá fún yín pé òṣèré orí ìtàgé kan ti padà ń jẹ́ kó di mímọ̀ báyìí ohun tójú òun rí lẹ́yìn ìgbà tó ń pọ̀fọ̀ lórí eré orí ìtàgé. Nínú ìròyìn ilẹ̀ òkèrè àmúwá fún yín bákan náà wípé ààrẹ tẹ́lẹ̀ rí kan tó jẹ́ tológun lórílẹ̀‐èdè Guinea ló ti ń jẹ́ kó di mímọ̀ pé òun ò lọ́wọ́ sí ikú lẹ́yìn tó pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórílẹ̀‐èdè náà. Nínú ìròyìn eré ìdárayá àmúwá fún yín wípé Agbábọ́ọ̀lù kan fún ti ikọ̀ Super Eagles ti ń padà ń jẹ́ kó di mímọ̀ ìdí gan lẹ́yìn tí ikọ̀ Super Eagles náà fi pegedé fún ti bọ́ọ̀lù lẹ́yìn tí wọ́n ń gbá ní ti àgbáyé tó jẹ́ ti FIFA o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, yẹrẹ o.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.